Ẹ̀yin èèyàn mi, ẹ wo ibi tá a tún já sí, ó ní agbára. Kí n sọ wípé níbo la tún já sí ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí arákùnrin yìí tó wà ní diaspora, ohun tí pásítọ̀ fi ojú ẹ̀ rí àti ohun tí wọ́n ṣe fún ìyàwó. In fact, ó lẹ́tìkẹ́ gidi gan ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí arákùnrin bí ó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Hello, sir.
Hello sir, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ wò ó lágbára jàre.
Ó ga.
Wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé ayé báyìí: Instagram, YouTube, TikTok, Facebook, gbogbo ẹ̀ náà ti ń wò yín. Tẹ́ ẹ̀ bá ní Ẹ lè dárúkọ yín, ẹ lè dárúkọ pásítọ̀ yín àti parish àti details yẹn kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ yìí. Pátá pátá gbogbo ládàá.
Ọ̀dà.
Ẹ̀yìn fàájà ti kọjá ibi tẹ́ ìgan fọkàn sí.
Elédùmarè ṣeun.
Ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀.
Èèyàn kì í mọ̀ parí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́yìn fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ kú mọ̀ pé bí ó ṣe rí rè, kò tẹ̀ tí débi kankan, ó ṣe bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ìjọ tó tọ́ bá ti gbéra báyìí, irọ́ Irọ́ ẹgbẹ̀rún iná ò lè lè bá.
Kò sí ní tó lè dá dúró. Bẹ́ẹ̀ ni.
First and foremost, name is Ṣẹ́gun Ìgè. Ṣẹ́gun Ìgè lórúkọ mi. Orúkọ tán Ṣẹ́gun náà sọ mí pé mo Ṣẹ́gun àti Ìgè méjèèjì mò ń jẹ́, sọ́nà èmi náà tó wá jẹ́ Ìgè. Ká ní Ìgbò ni mí ni bíi tàwọn bọ́dà sí wa, nǹkan tí ìbá máa jẹ́ ni pé Ṣẹ́gun Ìgè, no, Ìgè dot Ṣẹ́gun Ìgè. Náà kí tó ṣẹ́rí, kí tó bọ́ sórí ọ̀rọ̀ yẹn gangan, mo fẹ́ sọ nǹkan kan. Nǹkan yẹn ti ń gbé mi lọ́kàn tójọ́ mẹ́ta. Àwọn ọlọ́pọlọ mọ̀ fi tí n bá sọ lẹ́tàn, àwọn ọlọ́pọlọ mọ̀ tú. Ṣé rí àwọn bàbá kan wà nínú bàbá ní tán jẹ́ bàbá ẹ̀ nínú Olúwa tán ta mọ̀ sí bàbá tèmi gbójú bá lọ́wọ́ ìyá tó bí èmi. Àwọn bàbá yẹn, màá kàn dárúkọ díẹ̀ nu wọn.
BJ, thanks.
Màá bẹ̀ látòrí bàbá Babalọ́lá, bàbá Àkàndé Lẹ́dẹ, bàbá Oyèlámì Níkirè, bàbá Bádàyé níléṣà, bàbá Sápò lẹ́kọ̀ọ́, bàbá Mẹ́tàyéke, bàbá Akínyẹmí, ọba Àbàdàn. Ṣé àwọn bàbá yìí tí mo dárúkọ yìí, kò séyìí tó jáde nínú wọn tó sọ fáwọn èèyàn wípé Ọlọ́run pè mí? Kò sí. Káwọn èèyàn lọ ka history yẹn, ẹni tó bá sì ní rọmọ pa kó mú ẹ̀rí jáde. Kò sí kankan náà bàbá tó ń dárúkọ yìí tó sọ wípé Ọlọ́run pè mí. Iṣẹ́ ọwọ́ wọn làwọn èèyàn ń rí táwọn èèyàn fi ń sọ wípé, ah, èèyàn Ọlọ́run lẹ́ni yìí, wòlíì lẹ́ni yìí, ìránṣẹ́ Ọlọ́run lẹ́ni yìí. Èyí tí mo gbọ́jú dáadáa bá náà bàbá yẹn, mo gbọ́jú mọ́ bàbá Ìkànnìlẹ́dẹ, mo gbọ́jú mọ́ bàbá Oyèlámì Níkirè, mo sì gbọ́jú mọ́ bàbá Ọbádàyé Iléṣà. Bọ̀yẹ́ tí mo súnmọ́ gan dáadáa, mo súnmọ́ bàbá Oyèlámì ní Ìkirè. Irú bàbá Oyèlámì sẹ́yìn lọ sinmi sìn, kò tí pé 10 years or maybe there about, I don't know. Irú ọ̀tún bàbá Oyèlámì, ọmọ tí bàbá yẹn rán lọ sí school tó graduate tó lọ serve was over 5,000 ní ẹ̀bọ Oyèlámì níkirè. Kán lọ ẹ lọ wádìí wọn tó mọ̀ sọ ìyẹn, lọ wádìí ẹ o. Tí bàbá ò mọ̀ wọ́n rí, kò mọ ìyá wọn, kò mọ bàbá wọn, kò mọ anybody nípa wọn, tó rán jáde láti primary school tó fi graduate tó lọ serve, they were over 5,000 children. Now, apart from that, bàbá wọn dáko iṣu, wọ́n kọ ẹyìn, wọ́n lóko ọ̀pẹ, wọ́n lóko ní Ilé bàbá máa kún fún ṣu. Àwọn widows ló máa ń kó fún Christmas báyìí, tí wọ́n máa já rice, àwọn widows ló ń pè fún. Bàbá ní àwọn tó fún lówó lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So iṣẹ́ wọn bàbá yìí làwọn èèyàn rí táwọn mọ̀ pé èèyàn Ọlọ́run làwọn yìí. Bó ṣe àwọn tó wá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run ní ìsìn, fúnra ara wọn náà jáde tó sọ wípé Ọlọ́run pe àwọn. Yorùbá sì ní akwarapa jí, wọn lòun rí gbá, wọn lòun ráwọ, ta ló bá jiyàn, ta ló bá kú síbi tó kú sí tó fi jí? Àwọn Ọlọ́run pe àwọn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ká padà sórí ètò gangan. Mo ti sọ̀rọ̀ lórí program lórí ọ̀rọ̀ yìí náà rí tẹ́lẹ̀, ṣùgbọ́n Yorùbá ní tí iná bá ti tán lórí, ẹ̀jẹ̀ ò ní tán lè kan, ó mọ jẹ́ tẹ̀yìn àgbà. Èmi ò mọ ibi tí pásítọ̀ ti ń dalé èèyàn rú. Anyway, kí tó bẹ̀rẹ̀, gbogbo nǹkan tí Bọ̀dé Ajíṣafẹ́ tó ṣe, Bọ̀dé Ajíṣafẹ́ is a pastor. Bọ̀dé Ajíṣafẹ́ of RCCG Canaan Land headquarter, Ọ̀yọ́ Province 12, Elephant Bus Stop, Olúyọ̀lé Extension, Olúyọ̀lé, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria ni mo ń sọ yìí o. Gbogbo nǹkan tó ṣe sí mi, tó ṣe sí ilé mi, nǹkan tó fẹ́ sọ yìí ṣèpè o, màá sì fẹ́ kí wèrè kó bá ṣàmì torí kì í ṣèpè. Bọ̀dé Ajíṣafẹ́, gbogbo nǹkan tó ṣe sí ilé mi, tó ṣe sí mi, kó gbèrè ẹ̀ lórí ọmọ, lórí ìran kẹrin.
Àṣẹ Èdùmàrè.
Ó ní amúgbálẹ́gbẹ̀ẹ́ o, but òun gan ló wá spearhead torí ṣọ́ọ̀ṣì ẹ̀ ní kíní yẹn ti ṣẹ̀, òun ló sì lead squad yẹn. Amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n pè ní Samuel Awóbọ̀dé. Gbogbo nǹkan táwọn méjèèjì àti Fẹ́mi Òṣìdẹ́kọ̀ tó ṣe sílé mi, kó mọ jẹ́ ti ìran wọn lórí ìran kẹrin bí a ti kọ̀wé rẹ̀. Torí ìwọ̀n bí téèyàn ti ń bẹ̀rẹ̀ ní pásítọ̀ tí ó da léèyàn rú, tí ó gbàyà tó ní kí ẹ ó da lérú, kíyàwó kó jáde kúrò nítorí mo ní kíyàwó mi má lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́, kí ni ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́, tó ní ẹ dandan gbọ́dọ̀ kó jáde tó bá ti lọ mọ́, tí a sì padà lọ bẹ̀yàwó torí mo lọ́ọ̀fù ìyàwó mi, mo wá wò pé mo ti fẹ́ bẹ̀rẹ̀, tó wá kàn nípa pé kí n tó lè yà kíyàwó tó lè padà sọ́dọ̀ mi o, èmi ò padà ṣe wedding ní ṣọ́ọ̀ṣì òun, màá sì dáná fóun. Ó sì gba Àná ọmọ kíní ni o.
Kí ni nǹkan tó fà á? Ẹ dúró. Kí ni nǹkan tó fà á tẹ́yìn fi ní pé
Ọmọ Iléṣà lèmi. Kí lẹ bí sà?
Kí ni tó fà á tẹ́yìn tiẹ̀ fi kọ́kọ́ wò pé kíyàwó yín mọ́ lọ sí ṣọ́ọ̀ṣì mọ́?
Ok, mo rí i pé ìgbà yẹn tí ìjà apostolic náà bí èmi sí tí mo sì ń lọ, tí ẹ bá ti wá ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì tèmi, torí ṣọ́ọ̀ṣì tèmi wà ní Ring Road, off Ring Road ló wà bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì tiẹ̀ yìí wà lólúyọ̀lé, Olúyọ̀lé làwa sì ń gbé, just bí ṣọ́ọ̀ṣì tèmi wà. Tí ẹ bá ti wá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì tèmi, torí èmi rèé, tí bá ti bọ̀ ní ṣọ́ọ̀ṣì, tí bá ti wà ní ṣọ́ọ̀ṣì wọ́n ní Jésù òde jọ náà, tó bá ti di aago 11 gbọ̀ngàn, èmi lọ lẹ́nu, Jésù ọba mi lé. Now tí ẹ bá ti wá ń bọ̀ ṣọ́ọ̀ṣì tèmi, èmi ọ̀ wá yà ní ṣọ́ọ̀ṣì tiẹ̀ ní Rìdíìmù yẹn ní Canaanland yẹn, kí ni ìgbéyàwó tèmi dání, òun àti ìyàwó ni màá bá ní ọ́fíìsì, màá méjì ẹ̀ ní màá bá lọ́fíìsì, tá tan AC tí ó mọ kù rìrìrìrì, wọ́n sọ kọ́ tí ó bolẹ̀ ni. Wọ́n sì ń sọ fún pé Obìnrin, kí ni ìwà tí ẹ òun lòún ṣàkáǹtì ẹ, òun ni head usher ẹ Redeem nìkan mo rí tán tí pèyàn ní worker tí ìgbà salary o. Mi na all over the world, èmi náà travel díẹ̀ ní ìsìn, mi ì tí ì rí bòmí tán ti pèyàn ní you are a worker tí òun gba salary. Èmi ò rí Redeem nìkan ni. Bó sì ti wù kílé tòrò tó láyé, bó ti wù kílé yẹn tòrò tó, ìjọ tó bá ti gbà kí Redeem pastor tẹsẹ̀ bọ́ nínú ilé ẹ, ilé yẹn kò ní, it will never remain the same again. Never forget it, it will never. Wọ́n máa ń dalé rú ni. Èṣù gbé Redeem lẹ̀ kó máa ń dalé. Bó ni máa ka 60 people lórí at the tip of my fingers, ilé tí Redeem ti dàrú. Àbúrò ni o, cousin ni o, in-laws ni o, ọ̀rẹ́ ni o, colleagues ni o, wọ́n pọ̀ bẹ́yẹn tí mo mọ̀. Nǹkan tẹ́mi ṣe ni kó má lọ sí Redeem mọ́ nìyẹn, pé mi ò mọ́rú nǹkan tí wà tí kílẹ̀ jọ. Ok, o lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti wá débi pé tó wá ti jí kúrò ní 5 láàárọ̀, after 5 ni mo kúrò ní, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé. Every Sunday, every Sunday, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé. Màá gbé tọ̀ ibi tọ́rọ̀ dé yìí, ayẹ̀ tó ní bá sùn ká má tójú rẹ̀ wò. Èmi ò fẹ́ kó lọ sí Redeem mọ́. Ṣọ́ọ̀ tó bá wù ẹ́, ò lè lọ, but Redeem, no. Èyí tí màá dẹ́ rí ní Bọ̀dé Àṣàfẹ́ àti ọ̀gá rẹ̀ Samuel Awobọ̀dé. Mo kàn rí wọn lémi jọ Sunday tó tẹ̀lé ni. No, Sunday ẹ̀ náà ni Sunday tí mo ní kó má lọ yẹn mọ́ náà bá dé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ tọ́ òní mo ní kí ni mo fi sọ fún ìyàwó kó má wá sí ṣọ́ọ̀ṣì, kó má lọ ṣọ́ọ̀ṣì mọ́. Mo ní ẹ ẹ ẹ mi ní kó má lọ ṣọ́ọ̀ṣì mọ́ o, mo ní kó má wá sí ìdí ìmọ̀ ni mo sọ o. Ẹ wọ́n dẹ̀ tọ́ òun, mo ní à, ìyàwó ti yín àbí ìyàwó tèmi? À, àbí irú ẹ̀yìn wo lélẹ́yìn náà?
Ẹ dúró ná. Ẹ dúró ná, ẹ jẹ́ ẹ máa bá wa share ètò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kì í ṣe torí títí wa bí kò ṣe torí àwọn tó jẹ́ wípé program yìí máa help, tí wọ́n á lè tètè tún ilé wọn tò, yálà ọkọ ni tàbí yálà ìyàwó. Ẹ̀kọ́ kan tàbí òmíràn tá a bá lè rí kọ́ torí ara wa ní o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share ẹ. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ó ní ṣe ìyàwó ti yín àbí ìyàwó tèmi? Lọ́ba ṣàkóso burúkú wọn lọ́jọ́ yẹn. The next thing ní sẹ́mi jọ́ yẹn náà ni o, ló bá padà délé lóní ẹ tí ò bá ti gbà kó o mọ lọ sí ọ̀dọ̀ bọ̀dá ìṣàfẹ́ o, kì í fóun di December. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní, I think, September ọ̀dà ẹ̀rọ yà pé kì í fóun di December, òun kò jáde. Mo sì bí lẹ́ẹ̀mẹ́ta, nǹkan tó sọ, are you sure about it? Ó ní yes. Ó náà ti make up mind òun. Okay, so be it. I thought it was a joke until tó kó jáde. Torí pé I love her so much, mo dẹ̀ lọ bá má jà ṣe báyìí. Ọlọ́kẹ́ ó ní tóun bá rí pásítọ̀ òun pàtó sì rí bọ̀dé Ajíṣafẹ́ àti Samuel Awobọ̀dé. Ẹ bá ní Samuel bá ní ẹ mo rúdù sóhun níjọ́ tó ń wálé àwa pé mo gbọ́dọ̀ wá bẹ òun, wá bẹ̀ ẹ́ báwo? Who are you? Àwọn tó bá ń mọ̀ mí dáadáa, wọ́n máa gbọ́ tèlé lálẹ́ pé, "Ah, ṣẹ́gun kò lè gbà kínní, kò lè gbà á." Now, ẹ ọkùnrin kan wà ládùúgbò, àwọn ẹ̀dọ́ àti sọ pé ó yìí lọ olóògbé làwọn pípì, jẹ́ kí n tẹ̀lé ẹ lọ kó gbà ẹ wòrán wọn àṣà lọ lọ́wọ́ ní ẹ o pé tí ìbá òkú fẹ́ ní gẹ́ẹ̀tì ìyàwó mi padà, tí bá fẹ́ àfẹ́ padà, èmi ó tún wedding ṣe ní ṣọ́ọ̀ṣì àwọn, màá sì dáná fáwọn. Tí mo dẹ̀ ṣe, mo tún wedding yẹn ṣe. Mo sì dáná, wọ́n sì gbà á.
Ẹ wá ṣe ẹ ṣe wedding alákọ̀ọ́kọ́ pẹ̀lú ìyàwó nílé family wọn. Pásítọ̀ wa sọ wípé Bọ̀dé Ajíṣafẹ́ tún wá sọ wípé ẹ tún gbúdọ̀ tún ìyàwó yẹn ṣe.
Nílé ṣàlàyé ọmọ Iléṣà nìyàwó mi.
Ṣé nígbà tán wálẹ̀ wá máa tún ìyàwó yẹn ṣe, ṣé wọ́n tún wá pe gbogbo ẹbí ìyàwó àbí àwọn ni wọ́n dá ṣe, bàbá àti ìyàwó?
Bẹ́ẹ̀ni. Wàláì, àwọn kò sáré kankan mẹ́, kò sẹ́bí mi bẹ́ẹ̀, kò sẹ́bí tiwọn náà, kò sẹ́bí tiẹ̀ náà bẹ́ẹ̀.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Mo sì tún ṣe, wọ́n sì gbà náà. Gbogbo nǹkan àná tán kọ Tí Bọ̀dé Ajíṣafẹ́ àti Samuel Bọ̀dé kọ tán ní kí n rà, ẹyọ kan ni mi ò rà ń bẹ̀. Èyí tí mi ò dẹ̀ rà yẹn, òun ni ẹran, torí Samuel Bọ̀dé ó ní màá rẹran, màá gbé fúnyàwó òun, yóò mọ̀ bá òun sìn. Ẹran nìkan ni mi ò rà. Nígbà tí dijọ́ náà, ó ní ẹ tẹ́lẹ̀ pé sí tẹ́mi ò ti ra ẹran, òun ò ní so wá pọ̀ nǹkan kan. Wọ́n sábà bá sọ̀rọ̀, ó ṣe ó wọ̀rọ̀ yìí ní pictorial evidences o, kì í ṣe àgbélẹ̀rọ o.
Mo ráwọn fọ́tò kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Tọ́ a tún wá ṣe wedding tán, wọn ò fira wọn lọ́rùn lẹ́ẹ̀lẹ̀. Èmi bá yàwó mi get visa kó wá bá mi níbí báyìí. Ó ní Bọ̀dé ní kó má wá. Ìyá ẹ̀ kú, ìyá ìyàwó mi kú, tá a bá ṣòkú, ó ní Bọ̀dé ní kò ní ìdí kí n wá. Wọn tètè tábúrò ìyá ẹ̀ ń yarí. Now, ibi tọ́rọ̀ tẹ̀ wá dé ń sìn, torí mi ti filẹ̀ fún wọn, ẹni bá wà láyé ní lọ́ọ̀fù ìyàwó. Mo ti rí pé ibi tán bọ̀rọ̀ lọ, mi ti filẹ̀ fún wọn, mi bá wọn dùn mọ́. Èmi wá lọ lé wá lọ Nàìjíríà last year. Bọ̀dé wá station ọlọ́pàá síwájú ilé mi pé ká arrest mi. Ó dalé mi rú, ó gbàyàwó mi, ó tún wá ní kọ́lọ́pàá arrest mi. Ah. Wọ́n ní akátá ò ní pẹ́ẹ́dìyẹ kó tó pẹ́lẹ́dìyẹ lágbọ́nlẹ̀ Yorùbá fa.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ mi ò sí lẹ́jọ́ yẹn, èmi ti jí lọ sí Àbújá, wọn ò sì mọ̀ pé màá jí lọ Àbújá. Ìyàwó mi kò mọ̀ pé mo ń travel, torí ìjọ kẹta tí mo dé ní ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo rí wá ní pé èmi threatening life òun àti family òun, pé kí mi wá kọ undertaking, pé kí ni sà. Àṣà àwọn èèyàn bí ẹni bí ẹni bí wọ́n ṣàdá sọ̀rọ̀ yẹn gbà yẹn. Mo ṣáà fi kúrò Nàìjíríà, kí kí ṣáà ráyè kúrò Nàìjíríà. Mo dẹ̀ travel padà. Mo dé bí báyìí, lọ́ọ̀yà tó right mi pé èmi sábà bú ní Bọ̀dé Ajíṣafẹ́ o, tí èmi bá ti padà dé Nàìjíríà o, kí n máa expect litigation o. Ìyẹn lèmi wá pariwo síta ń sìn yín fọmọ Nàìjíríà pé ẹ dákun, gbogbo àgbáyé, ẹ gbà mí o. Tẹ́tí bá ṣẹlẹ̀ sí mi, Ṣẹ́gun Ìgè o, Bọ̀dé Ajíṣafẹ́ ni kí wọ́n bí o. Ó lọ́mọ níyàwó tiẹ̀ o, ó gbàyàwó mi, ó ṣe gbẹ mi ìbá dúró o. Ètò tó wà wù nǹkan fẹ́ra wọn ṣe, èmi mo ti fi lọ́rùn lẹ́ẹ̀lẹ̀, kó fèmí náà lọ́rùn lẹ́ẹ̀lẹ̀, because ṣe ráwọn Redeem, wọ́n níwà kan, torí ọdún 10 lèmi fi attend kí náà tó jókòó sí ní ìsìn nígbà tán rent àga àwọn tá a bẹ̀rẹ̀ rèé. Kúnlé Abíọ́lá ni pásítọ̀ ńgbà náà, tó jẹ́ pé àwọn rent àga lọ́wọ́ Olúyọ̀lé Renters, bàbá Olúyọ̀lé láti rent àga ńgbà náà. Ṣẹ́rí Redeem níwà kan tí ìdí bá fẹ́ bẹ́yàn fa wàhálà, tó bá nídìí ọlọ́pàá, wọ́n á lọ wá pásítọ̀ Redeem jọjọ́ ọlọ́pàá ní station yẹn, òun náà máa lò bẹ́ẹ̀ ni mọ̀ pé Redeem lẹ́nu yẹn lọ. Tó bá nídìí lọ́ọ̀yà, wọ́n á lọ wá lọ́ọ̀yà tó jẹ́ pásítọ̀ Redeem, bẹ́ẹ̀ ni mọ̀ pé Redeem lẹ́nu yẹn lọ. Kò sí nǹkan tó fẹ́ ṣe o pé they have tentacles all over Nigeria.
Bẹ́ẹ̀ni.
So they kò sí nǹkan tó lọ́wọ́ sí tó wọn ò ní tó, and they were using this thing in a criminal ways. So èmi fẹ́ kí Nàìjíríà mọ̀ wípé mo ń ké pé fún Nàìjíríà lè nìkan mọ̀ wípé if anything should happen to me, Ṣẹ́gun Ìgè, Bọ̀dé Ajíṣafẹ́ ló wà ń díẹ̀ o, torí mi ò mọ reason tí wàá dalé mi rú, wàá gbàyàwó mi, Wà á tún máa fọlọ́pàá threatening mi torí kí ni?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa bá wa gbọ́ ọ̀rọ̀ yìí lọ o.
Débi pé lọ́ọ̀yà tó wá ń write mi, mo tún kúrò Nàìjíríà, lọ́ọ̀yà tó wá ń write mi wípé èmi sábà bully ẹ, pé sọ tèmi bá ti dé o, kéèmí máa respect litigation. For what? Mi ò fẹ́yàwó lọ́wọ́ ẹ. Òun sọ ọmọ Iléṣà, ọmọ Iléṣà nìyàwó, ọmọ àkókò or something ní Bọ̀dé. This Bọ̀dé was a First Bank staff. Ṣé àwọn people yìí, ẹni wàá bá ti ń ṣiṣẹ́, wọ́n ti narrow mind wọn pé tí wọ́n ti kúrò bí iṣẹ́ wọn yìí o, ádá àwọn dárò òun, wọ́n retire o, Redeem náà padà bọ̀, tí wọ́n ti rò pé Redeem gbolè gbogbo ọ̀lẹ́. Mi ì tí ì mọ̀rú atrocity ẹ wá láyé tí ẹ̀rí tí ò sí Redeem, mi ì tí ì mọ̀ ọ́. So ìkẹ́lẹ́ mi fẹ́ pariwo lálẹ́ yìí ni wípé káwọn tó láyé, àwọn onílẹ̀,
Ìsìlámì, ẹ dákun, ẹ bá ń ká òsì.
àwọn àjẹ́ Àjẹ́ ayé, àjẹ́ ọ̀run.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Àwọn tí pèlè dùbọ̀rẹ̀ tí ń gbọ́, lódìbọ̀rẹ̀ sọ̀rọ̀ tí ń gbọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ wá mi ká òsì.
Àwọn tí Bọ́tàrà sọ̀rọ̀ tí ń gbọ́, àwọn tí ń sin Ṣàngó, tí ń sin Ògún, wọ́n gbèjà mi, torí mi mo fi tán ti ń dalé èèyàn rú, tẹ́ẹ̀ tó bá fọlọ́pàá mónítọ̀ ọ̀hún, tẹ́ẹ̀ tó ní kí lọ́ọ̀yà máa kọ lẹ́tà sí mi ò mọ̀ bẹ́ẹ̀ o ní Nàìjíríà tàbí wáyé o.
Ìsìlámì, ẹ jọ̀ọ́, ẹ bá mi ká òsì.
Lọ́wọ́ ẹ̀ o. Last time tí mo wálé, kò jẹ́ kí n gbádùn ilé tí mo wá yẹn rárá, kò jẹ́ kí n gbádùn rárá. Ó fọlọ́pàá lé mi káàkiri ni, ó fọlọ́pàá lé mi káàkiri ni. Mi ní ìyàwó tó gbà, mi ò ní ìdí ẹ̀ mọ́. Ẹjọ́ máa ń bára yín fà á, kò kàn mí mọ́. Ẹjọ́ máa yanjú ara yín.
Kí ni ìyàwó yín wá ń sọ lórí gbogbo bí wọ́n ṣe ń fi ọlọ́pàá harass yín káàkiri?
Ẹni?
Kí ni ìyàwó yín, kí ni ìhà tí ìyàwó yín kọ sí gbogbo bí wọ́n ṣe ń fi ọlọ́pàá harass yín káàkiri?
Rd àwọn àgbà ní àlejò tó wọlé lálẹ́ àná, tó sùn, tó di láàárọ̀ yìí, tí náwó sí sàárẹ̀ àfọ́jú káàtì mọ̀ pé ó lọ́wọ́ àwọn ará ilé kan nú ni.
Òótọ́ ni.
Ẹ̀hẹ́n. Ah, ṣebí Bọ̀dé ò mọ̀ pé sílé Bọ̀dé mo dé sí ni, ilé Bọ̀dé kọ́ mo dé sí fa, ṣebí ilé mo dé sí, èèyàn kan kọ́ ló sọ fún Bọ̀dé pé mo ti dé ni. Yeah. Yorùbá sì bọ̀, wọ́n ní afẹ́niláya kò fojú re wo ni, afẹ́niláya fojú re wo ni. Pẹ̀lú èrò tẹ̀ wá tún ṣe ní kọ̀ǹkọ̀, ó tún wá ṣe ní gbangba pé kán lọ arrest mi. Ọlọ́pàá mẹ́rin àti sójà méjì lẹ́kọ̀ọ́ wálé mi. Ọ̀sẹ̀ kan gbáko náà fi tó síwájú ilé ọ̀dọ̀ mi, one week.
So ìgbà tẹ́ wá yọjú sáwọn ọlọ́pàá, kí wá làwọn ọlọ́pàá wá sọ?
Tàtí mi wá dé láti Àbújá, wọ́n ti wá change ọ̀gá Bọ̀dé ńgbà yẹn, tó jẹ́ Bọ̀dé, tó jẹ́ sábàdàwọ̀ Bọ̀dé yẹn, wọ́n ti change ẹ̀. Ẹlòmíì ti wá resume. Ṣé wọ́n pé Redeem bí civil service ni wọ́n máa ń ṣe transfer civil service ni. So but the man tó wá gbé wá tó replace Samuel was a wonderful man. Ìmọ̀ ń parọ́ mọ́yàn. He was a very well. I have never seen a real pastor like that. I have never in my life seen a real pastor like that. Ọlọ́pàá jókòó, máa yẹn náà jókòó. In fact, máa yẹn sọ pé second week tó resume lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní alọ́bẹ̀. Ìgbà tí mo tẹnu bọ̀rọ̀, máa yẹn ní, "Ah, this thing you are saying, are you saying the truth?" Wọ́n ní ẹ̀ṣẹ̀ máa ń jókòó yìí. Máa yẹn ní no, ó ní no, ó ní age tó ń wá yìí gan, tí ẹ bá máa dọ̀rọ̀ ẹ̀ wò á di wàhálà pé ẹrẹ́ má ní jẹ ẹrẹ́ jẹ. Ṣé mo as àgbàlagbà tí gbogbo àgbàlagbà máa yẹn, the man should be around 70 or thereabout or over. I don't think, I don't know, but it's an elderly person. Ló wá ní pé káṣá ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá, káṣá yanjú ẹ̀, ká má já, ọkùnrin ni wá, nǹkan kan gbà wo nǹkan kan gbà bọ́ kúrò nù. Lẹ́yìn ìgbà yẹn ni Bọ̀dé wá ṣe fi lọ́ọ̀yà tó tún write mi pé kí lọ́ọ̀yà kó tó bí àwọn mi lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà tán ní ká write mi.
Tí lọ́ọ̀yà fi send lẹ́tà yẹn sí orí WhatsApp mi. So èmi kàn ń sọ fún ọmọ Nàìjà because ẹ Redeem tẹ́ ẹ rí yẹn, cult ni wọ́n, cult ni wọ́n.
Bóyá bàbá Adébóyè ò dẹ̀ mọ tí wọ́n ń ṣe yìí, torí ẹ bá wa ṣe àìkó dé Redemption Camp, ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kó dé Redemption Camp kí wọ́n gbọ́, torí àti kọ́kọ́ pariwo síta bíi 6 months ago, ta rò pé máa yìí máa jáwọ́, torí kò jáwọ́ la tó ṣe ń pariwo síta sí pé nǹkan kò gbúdọ̀ ṣe Mr. Ṣẹ́gun Ìgè o, èèrà ò gbúdọ̀ rà wọ́n o, toró déwájú ó dẹjọ́, ó dẹ́yìn òun daṣọ la ṣe ń pariwo ń sìn. Bàbá Adébóyè fúnra wọn náà ń gbọ́ o. Bàbá Adébóyè fúnra wọn ń gbọ́, àjọ Redeem ń gbọ́ o.
Tó bá mi pè sọ fún un, àwọn tó bá mọ̀ ọ́n kán pè kán sọ fún un.
Ṣé ẹ mọ orúkọ lọ́ọ̀yà yẹn?
Èmi ò bá du ìyàwó mọ́ O.
Bóyá NBA lè handle ẹ̀. Ṣé ẹ mọ orúkọ lọ́ọ̀yà yẹn? Kẹ́ ẹ dárúkọ orúkọ lọ́ọ̀yà yẹn.
Lọ́ọ̀yà yẹn is one Mrs kìnnì kan Familusi.
Mrs Familusi.
Ló porúkọ ara ẹ̀.
Ó dáa, àmọ́ bí a ṣe gbé ọ̀rọ̀ yẹn gbà débi wípé yín ó jáwọ́, tí wọ́n sì fi yín kọ́ lọ́rùn pé nǹkan kan ò gbúdọ̀ ṣe yín. Bẹ́ẹ̀ ni, ó ti di dandan báyìí ká pariwo wọn síta báyìí. Tẹ́ bá mọ ibi tí ṣé Ìbàdàn náà ní chamber wà?
Mi ìmọ̀ bí tó wà o, Ìbàdàn náà jẹ́ wọn lè lọ sí Èkó.
Ṣé Ìwé tí wọ́n send sí yín, ṣé details wọn máa wà bẹ́ẹ̀?
Ìbàdàn ló jẹ́. Lẹ́tà tó send sí mi, màá send ẹ̀ sí yín.
Ok.
Màá send lẹ́tà tó send sí mi sí yín pé èmi sábà bully kìnnì kan àti pásítọ̀ ẹ̀ mi gbọ́dọ̀ mi, I should stop or else I should be expecting litigation or blah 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 blah. I said, "Okay, fine, no problem. Look, I am not dragging this woman with Bode Ajabe anymore."
Ṣé ẹ fi pé ẹ dúró ná?
Alone.
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ẹ̀yin àti ìyàwó yín bímọ? Ṣé ẹ bímọ fúnra yín?
Rárá.
Ok, then ṣé lábẹ́ tìgbà yẹn, ṣe fi pé ó ṣeé ṣe kí Ajíṣafẹ́ Ìbọ̀dé yìí kóhun àtìyàwó yín máa ṣe wọléwọ̀de?
That's the question is pregnant, but I will try to give it a bath. Yorùbá ní kò sí nǹkan tó burú tó àfojúdi. Ẹ tó bá ní Ọlọ́run jẹ́rìí òun, kó jẹ́ kéèyàn náà jẹ́rìí òun. Now, tó bá jẹ́ pé every time tí n bá wá gbé ẹ nígbà tí mo ṣe lọ máa ń gbé church yẹn, tí n bá wá gbé ẹ ní church, ìwọ àti Bọ̀dé nìkan ni máa ń bá ní ọ́fíìsì tẹ máa tẹ̀ sí sórí. As a matter of fact, man tí mo ní wọ́n replace ọ̀gá Bọ̀dé ńgbà yẹn, tó jẹ́ tí wọ́n fi replace ọ̀gá Bọ̀dé ńgbà yẹn, man yẹn question ẹ̀ pé, why is it that this man said he also met his wife in your office and only you? Why? Bọ̀dé wá ní òun fẹ́ kó ṣe account kó tó lọ lé ni. Man yẹn wá dáhùn wípé, in fairness to the man, ó mọ sọ pé, I have not seen a wonderful man like that. The name of the man is David Eruvune. He is a wonderful man. Man yẹn wá dáhùn wípé tó o bá ti trust ẹ pé kó lọ ṣe account ńlé, kó send ẹ̀ sórí WhatsApp, gbà account lọ́wọ́ ẹ̀ kó fẹ́ lómi. If you don't trust her enough pé kó lọ ṣe account ńlé, kó send ẹ̀ tiẹ̀ lórí WhatsApp, lọ́mọ fẹ́ lómi ẹ̀ ẹ̀ tí ọkọ ẹ sọ. And máa yẹn lọ́sọ̀ wá gbé, lọ́sọ̀ wá bá ní woman yẹn pé òun gbọ́dọ̀ rí parish yẹn mọ́, ó lè máa lọ bọ̀ mí, òun gbọ́dọ̀ rí parish yẹn mọ́. Ẹ̀yẹn mo ṣe wá rí litigation letter. So kò sígbà tí mo lọ sọ́fíìsì Bọ̀dé, tí mo lọ gbé yáyì, tí mo lọ sorry, tí mo lọ sí church yẹn, òun àti màá bá lọ́fíìsì. Then lẹ́yìn ìgbà tí Bọ̀dé Ajíṣafẹ́ àti Samuel àwọn Bọ̀dé tó bá challenge mi lé pé ní sìnkú sọ pé ìyàwó mi wà sí church wọn mọ́, ló dé ló ní òun fẹ́ kó jáde.
Lẹ́yìn ìgbà tí mo kó jáde tán tí mo lọ bá lórí Bọ̀dé sọ wípé kí ló tó lè padà sọ́dọ̀ mi o, mo gbọ́dọ̀ wá ṣe wedding fún òun ní ẹni sọ, mo gbọ́dọ̀ wá ṣe wedding ní church òun, kí lè dáná fún òun. Ẹ jọ sá kó kí la tó fẹ́ máa evidence wo la ní ìsà? Èmi ò bá wọn lórí ara wọn o.
Tó yé mi, ṣùgbọ́n wọ́n ló jọ gàtó Kò jọ gàtẹ́, ó fọ ẹsẹ̀ méjèèjì tilẹ̀ báyìí.
Evidence wo la tó need?
Kí ló ń ṣe nínú ọ́fíìsì pẹ̀lú yàwó ń yàwó ní odd hours tó yẹ kó máa lọlé lẹ́yìn service? Ẹ ṣe, àwọn èèyàn bá wa dá sétò báyìí.
Tí wọ́n ti kúrò lé ní, tí wọ́n ti kúrò ní past 5 yẹn níjọ́ Sunday, ó di 6 ìrọ̀lẹ́ kó tó dé. Òun àti ẹ̀rọ ló máa wà ń bẹ̀. Yeah. So iṣẹ́ ibi táwọn ìdí pásọ̀ ń ṣe nìyẹn. A mọ̀ wọ́n, we know them. 10 years mo lò láàrin wọn sẹ́ẹ̀, mo rí wọn tán. Some of their senior pastors are still my friends. Tajọ jọrẹ, tajọ lọ school, tajọ jọmọ gbòòrò, tajọ àti they are still my friends because I don't lose my friends. I don't lose my friends. I may disagree on principle or whatever, but I don't lose my friends.
Ṣé bí Mr. Bọ̀dé tá à ń sọ yìí náà, ṣé bóun náà níyàwó lé?
Àbá Tọ́pẹ́ lórúkọ yẹn, mo mọ ìyàwó ẹ̀ dáadáa. Tọ́pẹ́ lórúkọ ìyàwó ẹ̀.
Ìyàwó ẹ̀ ò dẹ̀ rí Ìyàwó ẹ̀ ò dẹ̀ rí nǹkan kan sọ sí ọ̀rọ̀ yìí bó ìdálé ń lérú báyìí.
Tíṣà ìyàwó ẹ̀. Ẹ ṣe wá rí, ẹ jẹ́ kí n sọ àṣírí àwọn pásítọ̀ yẹn fún yín. Some of the pastors, ìyàwó wọn mọ ìpilẹ̀ṣẹ̀ pé Ọlọ́run ò pé ó ní nǹkan tó ń lò tíyàwó sì mọ̀ sí. Ìmíì gan, ìyàwó ló mú jáde. Ìyàwó ló mú jáde. So ìyàwó lomi tí ń bẹ lẹ́yìn ẹja ẹ̀ tó sọ̀rọ̀ pé ó mọ̀ wẹ́wẹ́.
Tó yé mi. Ó dáa.
Àti matter of fact, mo pàdé ọmọ ìlú Bọ̀dé kan tó sọ so many things fún mi pé ah, pé tó dẹ̀ pé ìyàwó ẹ̀ bẹ̀rù ẹ̀ gan, tó ó kó ìyàwó ẹ̀ láyà jẹ nǹkan kan bẹ́ẹ̀ tí ẹ pé ah. So kẹ́rí, èmi kàn nǹkan tó ń ṣàwọ̀ after tí Nigerians bá mi sọ fún ó fi mi lọ́rùn lẹ́lẹ̀.
Ó dáa, ẹ jẹ́ kí
The spiritual aspect, law believe in spiritual, so the spiritual aspect ẹ̀ tó gbogbo àlè máa sọ yẹn because law believe in spiritual. Ká fi mọ lórí physical.
Ó dáa. Ẹ jẹ́ kí àwọn èèyàn bá wa dá sétò so that àwọn ìbéèrè tán bá fẹ́ béèrè, bóyá àwọn tó máa tiẹ̀ lè fún wa ní advice ràn wá lọ́wọ́, gbogbo wọn wọ́n ń gbọ́ wa.
Ó better. Ó better.
Ẹ jẹ́ kí n sáré gbé Zansi Braids, ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ n sáré fún yín. Ó yá, ẹ bá wa gbóhùn sókè pápápá.
Yà, ẹ kalẹ́ mi tiẹ̀.
Ẹ kalẹ́, ìyá mi.
Púpọ̀ láti sọ. Mo kàn fẹ́ béèrè àwọn little questions kan lọ́wọ́ wọn ni. Ẹ kalẹ́ gbogbo ilé, mú kí wa.
Ok.
Sir, nígbà tí issue yẹn ṣẹlẹ̀ sà, ìjẹ́ ẹ fi lọ bóyá àwọn olórí wọn ṣe mọ̀ pé ní Redeem wọ́n máa ń ní àwọn bóyá bíi district, wọ́n máa ń ní branch, ìjẹ́ fi lọ ẹnìkan wò?
Ok, ṣe rí, mo sọ lẹ́ǹkan, tẹ bá fọkàn bá mi lọ, òun àti immediate boss ẹ̀ nájọ wálé mi tọjọ, òun àti immediate boss ẹ̀ ìyẹn Bọ̀dé, immediate boss ẹ̀ Samuel Awóbọ̀dé, ẹni tó yẹ kí n fẹjọ́ sùn nìyẹn, ẹni tó yẹ kí n fẹjọ́ ẹ̀sùn nìyẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Ó dà pé nìyẹn gan wà níbi wedding kejì tẹ wá ṣe ní church yẹn.
Òun lọ́jọ́ wálé mi.
Ṣé òun náà wà ń bẹ̀?
Àlọ́ òun ló lóun fẹ́ gbẹran sẹ́ẹ̀ ìyàwó àwọn máa bá wa sí.
Òun ló lóun fẹ́ Wọ́n ti answer question. Iṣẹ́ ti rí wípé bó ṣe wà ń sálẹ̀ náà ló lọ sókè tí wọ́n support ìwà bàjẹ́ yẹn.
Then No, ẹ tẹ̀ jẹ́ kí n tó wá ẹ jẹ́
Ẹ ṣe ìyá.
Ẹ má bínú sà, ẹ jẹ́ má bínú, parish wo ní lẹ́kọ̀ọ́ sà?
kí n tó wá
Kì í ṣe lẹ́kọ̀ọ́, mo ti dárúkọ parish yẹn fún wa lẹ́ẹ̀kan wípé ẹ jẹ́ bá wa dárúkọ parish yẹn again. Nìbàdàn ló wà.
Canaan Land headquarter lólúyọ̀lé, Canaan Land headquarter.
Elephant bus stop, Olúyọ̀lé Extension.
Province 12, Elephant bus stop, Olúyọ̀lé Extension, Olúyọ̀lé, Ìbàdàn, Ọ̀yọ́ State.
All right, sir.
Wọ́n ti gbọ́, ẹ ṣe.
Then kí tó kúrò lórí ìyẹn, ẹ mọ́ sà, ṣe rí kíní kan wà ní Redeem tí tó fi béèrè question tó fi mọ̀, àwọn náà lè jẹ́ Redeem member, mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí. Ṣé Redeem, kò sí kan tó ṣẹlẹ̀ ní Redeem tí ò ṣẹlẹ̀ ní other churches, either CAC, either Catholic, either, but the difference tó wà ń bẹ̀ ni wípé Redeem máa ń bu ẹ̀ṣẹ̀ mọ́ra ni. Other churches, tó o bá report pastor tó dẹ̀ rí evidence, wọ́n á take appropriate action against such a pastor. But Redeem, ẹni tó lọ fẹjọ́ sùn gan, criminality ẹ̀ pọ̀ ju ẹni tó mẹ́jọ ẹ̀ wá.
Tí wọ́n dẹ̀ màṣírí ara wọn.
Ẹ máa ṣe ara wọn. Àní ẹni tó yẹ kí n lọ fẹjọ́ Bọ̀dé sùn, which was Samuel Abowo Bọ̀dé, òun ló tẹ̀lé Bọ̀dé wá sílé ọ̀dọ̀ mi, òun ló insist, òun ló kọ list engagement tó fẹ́ gbà, tó fi ẹran sí, tó ní máa ìyàwó máa bá mi sí ẹran. Ẹni tó yẹ kí n lọ fẹjọ́ ẹ̀sùn nìyẹn.
Ẹ ṣe bàbá mi Torí time, AB Miracle, ẹ jẹ́ kí n gbé yín sókè ká lè ṣe pápápá.
Mo kí gbogbo lé RD.
AB Miracle.
Ẹ kúṣẹ́ ọpọlọ.
Yes, bàbá mi.
Ẹ kúṣẹ́ ọpọlọ sá. Mo kí gbogbo ilé o. Ọlọ́run á máa dúró tì yín o.
Àmín o.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Òkè òkè lẹ́ máa máa lọ o.
Àmín o.
Ṣé rí, fún àwa ọkùnrin, ọkùnrin ló yẹ kó ní control ní ilé. Ibi tí màá ti kọ́kọ́ blame máa yìí, because wọ́n pera wọn, mi lè blame wọn ṣá, nobody above mistake. Ibi tí màá ti kọ́kọ́ blame wọn, because wọ́n sọ nǹkan kan pé àwọn jẹ́ ọmọ ògbóró, èèyàn wá sílé yín tó yẹ pé ẹ̀yin lẹ̀ ń sanwó ilé, ẹ̀yin lẹ̀ ń bọ́yàwó, wọ́n á sọ pé ẹ̀tọ́ wo lẹ̀yin ní tẹ́yìn máa ṣe ní kíyàwó yín máa wá sí church. Níwájú Ọlọ́run àti ẹ̀yìn, tó bá yẹ pé orí mi máa gbá àwọn méjì, máa pàgò gún wọn jáde nínú ilé mi ni.
Wọ́n yọ wọ́n nígbà kan tí wọ́n tí wọ́n ṣe lágídí o, wọ́n kàn torí
Thank you.
Tẹ́rí
time wọn ṣe go into details o, wọ́n ṣe lágídí o ẹ nà.
Tẹ́rí first ṣé wọn pé the best way to stop bully ni pé tí bully bá, ẹ dúró, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Tí bully Tí bully bá ti
Ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀. Ẹ máa sọ̀pọ̀ kí kọ́ mi bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Okay, all right, okay.
So ṣe rí pé tí bully bá ti wá lẹ́ẹ̀kan, tó bá ti fi lọ̀yàn lẹ́ẹ̀kan, téèyàn bá ti kọ́, there is tendency láti repeat ẹ̀, but ká náà fún wọn ní first attack yẹn, ó lè stop síbẹ̀ yẹn. And secondly, ìgbà tíyàwó yín ti kúrò nílé because of pastor's order, tẹ́yìn ṣẹ̀ tún lọ negotiate, ibẹ̀ yẹn lẹ ti break ego yín.
Thank you.
There is no need.
Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé torí pé àwọn nífẹ̀ẹ́ ìyàwó àwọn ni.
Ẹ forget ìfẹ́.
Ẹ bàbá, ẹ gbàgbé ìfẹ́ ẹ. Ẹlẹ́dàá èèyàn lèèyàn máa ń dá ikú tó fẹ́ pààyàn, obìnrin tó yẹ pé kì í tún ṣe kátẹ̀ ní pé bóyá bíi family ìyàwó mi ló convince ẹ̀ tó kúrò nílé mú èlé lọ́bẹ̀ẹ́, but pastor, third external party tó jìn sí marriage circle wa, ìyẹn wá convince ẹ pé kò kúrò nílé, and ẹ̀dẹ̀ ti bá a lọ́dọ̀ ẹ̀ pé several times, ah, wọ́n ní kì í ṣe gba pé ẹni èèyàn àjẹké lánàá ọmọ kúlé ní tá ló mọ̀ pé ajá àná ló pọ̀ mu. Téèyàn bá rí ìyàwó ẹ̀ in a compromise state pẹ̀lú èèyàn kan, as a man you need to take your stand. So gbé tánṣẹ̀ lọ ń ṣe lọ́ máa rí tọrọ ìyàwó, ibẹ̀ yẹn lọ́ ti gain total control and they feel they can control the man. Ibẹ̀ yẹn lọ́ ti bí ìgbà tó yẹ pé èèyàn relinquish authority èèyàn lórí ìyàwó èèyàn nìyà, kò tún sí ẹbí ń bẹ̀. Téèyàn bá fẹ́ rí má rí ìyàwó, ẹbí ìyàwó máa wà ń bẹ̀ náà, ẹbí ẹ̀yin náà máa wà ń bẹ̀ náà. Pásítọ̀ ló wá ń dictate nǹkan tẹ́ máa ṣe fún yín. Ó lè má jojú lásán, but
Ẹ tí mọ agbára agbára burúkú táwọn pastors yìí ní lórí àwọn obìnrin ṣá.
Nǹkan ẹ à bàbá, oògùn kì í mú amúgbó, oògùn dẹ̀ kì í má lágídí o. Ẹ hàn pé agídí bògùn jẹ́, agídí bògùn jẹ́. Èèyàn tí ó bá lè manipulate èèyàn lójú ayé kò lè manipulate èèyàn lójú àlá. That is a natural phenomenon about life. Téèyàn bá lè intimidate èèyàn ní physically, they can't control you in the spiritual world. So ibẹ̀ yẹn, ọdún ìyàwó ọmọ ìrí pẹ̀gbọ́n yìí, wọ́n sì nífẹ̀ẹ́ ìyàwó wọn yìí gan, because he keeps referring it to her as ìyàwó mi, ìyàwó mi. Ẹ̀gbọ́n, Yorùbá ni wá o, ìyẹn kì í ṣe ìyàwó yín o, ọ̀tá yín ni o. Èèyàn tó yẹ pé ẹ dé, tó yẹ pé òun ló tún lọ múṣẹ́ yín lẹ̀, Ah, ẹ jọ̀ọ́, ẹ jára yín torí Ọlọ́run, ẹ má pè ìyàwó yín mọ́.
Ẹ wọn jọ sí papọ̀ Mọ́ ní tá à ń ṣe ètò ìfún náà ni wípé Majorly ká kìlọ̀ fún Bọ̀dé Ajíṣafẹ́ tó bá dẹ́yìn lẹ́yìn Mr. Ṣẹ́gun Ìgè lé ẹ̀rọ wà á dẹ́yìn lélẹ̀, torí wípé kò ṣe rò pé o lè máa rásì wọn káàkiri torí o ní agbára wèrè kan.
Apart from
Bẹ́ẹ̀ náà lélẹ́dùmarè gbé agbára fún àwọn ibi títí ẹ bá parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
ní tẹlòmíì Ti parí dé.
Nígbà ń sọ lẹ́nu
Nǹkan tá a lè ṣe, nǹkan tí Fọjá lè ṣe fẹ́ gbọ̀n yìí, kán bá wọn wá lọ́ọ̀yà because wọ́n ní enough evidence lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, evidence pọ̀.
Telling somebody to come and remarry again after the official marriage, right wo ni pastor ní?
Mo Samuel ṣe wà bẹ́ẹ̀.
A legally married wife táwọn òbí èèyàn fi fún yàn, táwọn òbí ìyàwó fún yín, tó ní pé kẹ́ wá remarry, ìyẹn, that is evidence number one.
Wọ́n fẹ́ ní ṣùlọ́kà bẹ́ẹ̀ ni.
He's controlling your marriage, he's controlling your wife, and you've met him with your wife in a various compromising state.
Compromising
Ẹ dẹ̀ ti láwọn èèyàn tó ti intercede lórí ọ̀rọ̀ yìí. That is enough evidence. Mi ìbá ìjàdùyàwó mọ́ǹsìn, stop threatening my life. Ẹ̀yin ló yẹ kẹ́ fún ní litigation, ẹ̀yin ló yẹ kó he is answerable to you, not you answerable to him. Èèyàn tó gbàyàwó èèyàn ló threat èèyàn náà and gbogbo.
Ṣé network ni?
Ẹ jọ̀ọ́, kú tí mi, mo fẹ́ sọ̀rọ̀.
Network ni.
Ọ̀rọ̀ ń gbé mi nú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ń gbé
Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan tí bàbá yẹn sọ.
Ẹ dúró. Ó yẹ ẹ sáré sọ torí time, ó yẹ sáré sọ.
Ṣé ẹ rí sà? Ẹni ìgbà tó bá ní pé lọ́kùnrin o.
Tèmi àbí máa láyè.
Bẹ́ẹ̀ ni, ẹ ní sùúrù ìyá ẹ̀.
Ṣé ẹ rí mi? Anyway, ṣé ẹ rí, I never believed. I never, and everybody that knows me, all my families, my friends, everybody never believed. Today, àwọn kan sì ń doubt pé irọ́ ni ẹ̀gbọ́n pa. Èmi ò náà mọ̀ pé bífẹ̀ bí mo pé I love my wife this much. I never believe it. Gbogbo tí mo go through, mi ò fún family mi kankan gbọ́. All my family back out nígbà tó gbọ́ náà. Everybody back out. Even our own family back out pé ah, in fact, there is a particular sister ẹ̀ kan tó ní àná mi, nǹkan tó máa ń pè mí nìyẹn, àná mi. Ah, mi ìmọ̀ pé o gbọ́ tó báyìí náà. Ah, wọ́n ní sorry, sorry, statement ẹ̀ jábọ́lẹ̀ náà, wọ́n pé sorry ẹ sà. Ah, anyway, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe ọ̀dà. Godfather, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Akalẹ̀ gbogbo lẹ́ o.
Ẹ kàlẹ́ bàbá.
General, ẹjọ, quick one. Sórí ìwọ tó kóra ẹ ní young prophet, èmi máa ń gẹṣin lọ bá bàbá èèyàn ní platform ni olórí láyà, ó wá bá mi ní platform lálẹ́ yìí.
Tó sọ̀rọ̀ ní comment section ni.
Yeah, ó ní pé èmi máa regret nǹkan tí mo ṣe lọ́sàn-án yìí. Young prophet, ilé ẹ ó ti dáwóró. Gbogbo àwọn tó tara ẹ jáde, àwọn òbí ẹ àtàwọn babaláwo tó ṣiṣẹ́ fún ẹ àtàwọn àgbààgbà tẹjọ lọ sórí àpáta tó lọ rú ẹ lágbára, gbogbo yín máa ṣọ́kú kí ọdún yìí tó kọkànlẹ̀ sọdún tó ń bọ̀. Olórí burúkú ni ẹ, ọmọ kékeré ara ẹ. Ọ̀nkú mi tó wà nílé, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. At the end of the day, side tí nìkan la gbọ́, àgbọ̀ tíyàwó, but that's by the way. Ìwà Jíṣafẹ́ tẹ́ni tí n bá ṣe máa yìí, ayé ẹ̀ máa bàjẹ́ tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Olórí burúkú ni gbogbo ẹ̀yin pásítọ̀ yìí. Ẹ gbà ìyàwó èèyàn, ẹ tún wá ń dúnkokò mọ́ àbọ̀ ń kú ẹ̀yin gan-an. Ah ah, ẹ ṣe kùdí àtò. Ìjọ tó ti wá sílé yín yẹn, ìjọ yẹn ló jẹ́ kí ẹ ti fa gbogbo ẹ̀já.
Ẹ tí ì mọ gbogbo wàhálà tán bá wọn fà sẹ́, wọn lè sọ gbogbo ẹ̀ tán ni.
Ìyàwó Àti pásítọ̀, gbogbo wọn máa dẹrù ẹ̀ síta tí máa dáta dé wọn lórí náà. Olórí burúkú, Ọlọ́run tí kò yín yọ sá o.
Bẹ́ẹ̀ni.
But Ajíṣafẹ́, tẹ́ni tí ń bá ṣe máa yìí wò ó, kórí fọ́ wọn lásán, kọ́ lo paracetamol kó má lọ, ó ti kàn dínú yọ. Àlàáfíà ni ò, general.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé. Ojúṣe TV, ẹ jẹ́ ń gbé yín sókè.
Ẹ ra sọ.
Ìyá mi dáadáa, brọ́dà mi ń kọ́ ń bẹ̀.
Àlàáfíà ni gbogbo wa wà.
Ọlọ́run ṣe.
Ẹ̀jẹ̀ pé ṣé rí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, since ẹ ti travel, ẹ tún wá padà yẹn, ìgbà tẹ́ padà yẹn, ẹ nílò àti sọ pé ẹ ń wáyàwó yín káàkiri mọ́. Ìgbà tẹ́ ti rí pé pásítọ̀ ti gba ìyàwó yín yẹn, ó yẹ kẹ́ ti ṣí ọkàn yín kúrò ńbẹ̀. Ìgbà tẹ́ ti sọ pé ẹ nífẹ̀ẹ́, à ẹ má jẹ́ n parọ́ fún yín, tẹ́ bá lẹ nífẹ̀ẹ́, Pásítọ̀ dẹ̀ fìyàwó lẹ̀ fún yín, tó wá lọ fi mágùn síyàwó lára, tẹ́ bá ń gorí ọ̀tá yín lọ nìyẹn. Àìmọye obìnrin tó máa kọjá lórí sàárè yẹn, má bínú o. Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí yín o. But irú situation báyìí, ẹ kàn gbójú, ẹ fìyàwó yẹn lẹ̀. Ẹ máa tí ìfẹ́ yẹn bá ṣì wà lọ́kàn yín, ẹ máa gbàdúrà sọ ẹlẹ́dàá yín pé kó bá yín yọ ìfẹ́ yẹn. Ìfẹ́ kú nìyẹn, ìfẹ́ kú lèmi rí yẹn sí yẹn. Because
Kì í sọ̀rọ̀ fẹ́ mọ́ báyìí sẹ́ pé kí máa yìí máa olórí polo yìí kó dẹ̀yìn lẹ́yìn wọn níṣẹ́. Wọn ò fẹ́ mọ́ sẹ́ wọ́n ti let go.
Ẹ but ṣebí wọn sí ní Nàìjíríà.
Ṣé wọn wà ní wálé? Wọ́n ń wálé náà, wọ́n lẹ́bí Nàìjíríà. Tán bá ti wá wálé ni máa yí hàrá sí wọn káàkiri.
Ẹ káwọn náà fèsì ẹ̀ náà, kán fèsì ẹ̀.
A máa Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa.
Kán fèsì ẹ̀ nígbà tí ó ti gbàyàwó, so kí tún ni problem ẹ̀? Ó fẹ́ máa disturb. Kán fèsì ẹ̀, wọ́n máa fún gbàjú kan bó ṣe rí yẹn, ó kàn máa yí kọ́lí ni pẹ̀lú bí mo ṣe wo píkṣẹ̀ mẹ́ẹ̀.
Ó sùn mí.
Òótọ́ ni, ẹ kò jẹ́ tán fún ní gbàjú kan lọ, wàláì.
Àṣẹ rí iṣẹ́ rí gbogbo wàhálà tá à ń treat lójoojúmọ́, tá a bá máa gbọ́ both àwa tá a wà nílé àti lẹ́yìn odi, àwa la fa wàhálà ìlera wa lórí torá ti gbẹ́ gbogbo àwọn people ìléyìn ju bó ṣe yẹ lọ. Ẹ jẹ́ kí n fún wa lẹ́gbàmpù kan lẹ́nujọ́ mẹ́ta. Ìjẹ́mọ̀ páwọn kan sì dáwó fún Àgbàlá Gabriel wípé ó fẹ́ ṣe fáwọn opó. Ìwọ tó ń dáwó fún Àgbàlá Gabriel, o ò lè wá opó fúnra ẹ tó lè send owó tí o gbúdọ̀ send ẹ̀ through Àgbàlá Gabriel torí ṣe kárí mi. Now, the same Àgbàlá Gabriel la gbọ́ voice note tí wọ́n allege tó fẹ́ fún obìnrin ní 3 million pé kóun kó kọ́kọ́ fi dami tútù síwájú kóun lè tẹ òbò tútù. Ó kọ́kọ́ da yanrìn àdúrà yẹn ló ń sọ.
Ó fẹ́ fi gba ògo wọn.
Bẹ́ẹ̀ ni, ó ní pé kàn máa fún wọn lówó. This was a well to do woman tó ipò kàn ní challenges kékeré. Tí woman yẹn ò bá dúró dáadáa, Àgbàlá Gabriel máa bá wọn sùn ní kíní ìwèrè olórí burúkú tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣòfò, tẹ́ ẹ empower yìí, tẹ́ ẹ máa níbẹ̀ ń ṣe charity through pastor. And this is the greatest mistake we keep making. Ẹbí àtàrà wa wà bẹ́ẹ̀ ta lè ti bẹ̀rẹ̀ charity yẹn, à ṣe síbẹ̀. Ṣùgbọ́n tágbàlá Gabriel bá ti wà lórí live video la máa máa jump. Ẹ send account number yín, táwọn èèyàn lérò pé yàn gidi ní ẹ̀yìn olùsọ olórí burúkú àkókò wa balẹ̀ jẹ́.
Kárí mi lẹlòmíì Dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, ara àwọn tó wà ń diaspora yìí, ẹlòmíì gan lásán àti sanwó ilé á di wàhálà fún, ṣùgbọ́n tó bá ti rí gbọ́ Àgbàlá Gabriel báyìí, kárí mi ni, kárí mi lẹlòmíì ṣe.
Ẹ tí ò parí secondary school, àwa ó wá jókòó sílẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, òun kàwé oní bẹ́ẹ̀ ṣe kó fún mi náà lélẹ́yìí o, n máa lọ kó fáwọn opó, n máa tó bá fún ẹ ní 10 million, ṣé gbogbo 10 million yẹn ló máa kó fáwọn aláìní ìyá àti bàbá?
Kò possible, kò possible, kò possible.
And this is the problem tẹ́yìn kan máa ń ṣe. Ẹ wọ́n ń ṣe fáwọn aláìní àti kí ló dé tẹ́yìn ò lè ṣe directly kẹ́ ẹ jẹ́ káwọn náà lọ wá ṣẹ́ṣe? Why must it go through their hands?
Iye wo tí ṣì ní sẹ́ẹ̀rì sà ṣe nígbà tí mo sì máa ń sọ̀rọ̀ kan, mo dẹ̀ fi ń tẹnu mọ́, tí bá dẹ̀ ń tẹnu mọ́ ọ̀rọ̀ bí mo ṣe wà, mọ̀ bọ́rọ̀ yẹn máa come to pass ni. Ẹlòmíì sẹ́ á fẹ́ lè mú àdá, á fẹ́ lè gé pásítọ̀ ẹ̀ lórí nígbà tí ojú ẹ̀ bá látọ̀.
Wọ́n ti ń súnmọ́ bẹ̀ báyìí.
Ṣe rí very soon, lọ́wọ́lọ́wọ́ báyìí, very soon, ẹ ṣàjẹ́ sọ pé very soon, ṣe rí àwọn church kan báyìí, wọ́n máa máa ṣe service lọ́wọ́ báyìí, church wọn máa máa tú ni.
Ṣé bó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ báyìí? Ṣé bí pásítọ̀ kan náà pa sórí pẹpẹ ń jọ̀wọ́?
Ah, ṣe ti rí báyìí.
Wọ́n ṣà ní ṣàkúṣà nínú church premises.
Aha, mo sọ náà, mo ní ṣọ́ọ̀ṣì sì máa máa tú, gbogbo churches wọn yẹn sẹ́yà, ó máa máa tú. Ṣẹ́ni ìdá Cele ni ẹ o, ìdá Kérúbù ni ẹ, whatever tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì tó mọ̀ pé kì í ṣòótọ́ ọ̀nù ló fi ń ṣe, tó jẹ́ pé òun pọ̀ ọmọlẹ́kùn jàre ni, àtàwọn Baptist, àwọn Redeem
Ọ̀rọ̀ aláṣọ ara. Wọ́n máa kó báwọn tó tiẹ̀ ń ṣe pẹ̀lú òótọ́ náà báyìí. Ó ti bójú, ó ti bámú báyìí.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn, ṣọ́ọ̀ṣì wọn máa tú, ó máa máa tú káàkiri báyìí tí ká everybody máa dà.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé.
Ẹ kú ètò sà.
Yes ma, yeah. Ẹ ṣé. Ó yá o, ìyá mi tó wà lókè tán lọ́rọ̀ ń gbé àwọn nu, ó yá, ẹ jẹ́ n sáré gbé yín sókè.
Ẹ ṣé gan-an, Kúrótìmí, God bless you.
Yes ma.
Ah, ẹ jọ̀ọ́, uncle yẹn bu wọ́n bu díẹ̀ wọ́n kù káàtó, àbí bá má jẹ́ ìṣòro sọ, ó kù díẹ̀ káàtó, because Redeem lèmi láti ilé wa kí tó wá sílùú òyìnbó yìí. Màmá mi kò sí ń tẹ̀lé bá wọn sọ, àbákú laṣọ eégún pẹ̀lú àwọn àti bàbá Adébóyè. Wọ́n dẹ̀ ti dàgbà, going to 80, so àwọn yẹn, èèyàn nídìí nǹkan tí èèyàn fẹ́ bá wọn sọ mọ́ because wọ́n ti wọnú ẹ̀ already. Ṣé wá ríru máa yìí àkọ́kọ́, ṣe rí nígbà míì, ṣe rí, ó dáa kéèyàn le bẹ̀ẹ̀ kéèyàn má le, kéèyàn le sáwọn ibì kan tó jẹ́ pé tán bá ń gbé bọ̀, ìyàwó ẹ̀gbọ́n ò ní láyà, àwọn gan ò ní láyà láti wá ní ilé yín.
Débi tán máa sọ pé àwọn fẹ́ wá fèsì yín, máa bá yín sọ̀rọ̀ wèrè, ẹ wá sọ pé ẹ lọ ṣe ìyàwó. Báwo ni tí wọ́n ṣe jẹ́ tẹ́ fi lọ ṣe ìyàwó kejì fún ìyàwó yín? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi, báwo ni tí wọ́n ṣe jẹ́? Mo kò yé mi.
Ẹ nǹkan tá a fẹ́ mú jáde náà nìyẹn pé ṣe ti rárá àwọn atrocities tí àwọn tá a gbẹ́ lẹ́yìn tí wọ́n ń commit, all in the name of body of Christ. Nǹkan ẹ tí ìmọ̀ kan tó ń pè ní pé kéèyàn nífẹ̀ẹ́ ìyàwó èèyàn ni ẹni tí ò jẹ́ ìyàwó èèyàn gan téèyàn bá nífẹ̀ẹ́, ṣéèyàn kì í go extra mile ni, ìyá mi? Ṣùgbọ́n Ọlọ́run ẹ̀ ká pàdé obìnrin olórí burúkú tàbí ọkùnrin aṣièrè ẹ. So mi ìfẹ́ ká blame wọn rárá, wọ́n ṣe torí wípé wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn ni.
Wọ́n ti
Wọ́n dẹ̀ tún wá ṣe tọ́nà sí pàbó ló já sí, wọ́n tún wá ń victimize wọn.
Tó bá yẹ pọ́n fẹ́ ṣe é ní, èmi ò mọ̀ bọ́n ṣe lè dé camp lọ́dọ̀ bàbá kọ́ lọ fẹjọ́ sùn.
Ọ̀rọ̀ mélòó, ẹ má bínú, ọ̀rọ̀ mélòó náà ti gbé dé? Ok, nínú camp tẹ́ sọ yìí, wọ́n allege pé pásítọ̀, àwọn pásítọ̀ kankan, wọ́n ń bá àwọn boys, àwọn ọmọ wa ọkùnrin sùn. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ láti bẹ̀ ń sìn?
Jésù.
Mo béèrè ní, ìyá mi, ṣé bá ń sọ lẹ́nìí sìn ẹni pé ká mórí wá ká mọ́rùn wá, ẹni orí yọ ó dilé lọ́rọ̀ church sẹ́.
Audi.
Yes sir.
Ẹ jẹ́ kí chip kan yìí. Something happens in that camp this year.
Mo ń bọ̀.
Preview to know this information because most of the senior pastors in Redeem are my friends. Àjọbẹ̀rẹ̀ ni. Wọ́n ṣe anointing fáwọn senior pastors. Wọ́n ṣe anointing fún àwọn junior pastors and their wives. Nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ lọ padà wádìí ẹ o. Now, one of the senior, the most senior pastor, ẹni yẹn bí number three or number four ló jẹ́ sí Bàbá Adébóyè. Ó wá ń ṣe anointing fún ìyàwó pastor míì tó jẹ́ junior pastor. Ibi tó ti ṣe anointing fún woman yẹn, ó wá pàṣẹ káàdì ẹ̀ fún woman yẹn. Ìyẹn mú káàdì lọlé. To cut it short, ó bẹ̀rẹ̀ sí ń send owó sí account woman yẹn. Later, wọ́n bára wọn sùn, àṣírí wá tú. Tí gbogbo àwọn senior pastors, the most seniors tó gbọ́ sọ̀rọ̀ yìí, ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ kí n mọ secret yìí, tó bá gbọ́ program yìí sìn, ó sì máa padà pè mí pé a èrò ìgbádùn bọ̀bọ̀ yìí, ó dẹ̀ mo dẹ̀ ní kó má sọ kìíní yìí. Kò sí kàtà ṣe fún máa yẹn náà, ìyẹn the most senior yẹn.
Wọn ò ṣe nǹkan kan fún un.
So Redeem, wọ́n máa ń bu ẹ̀ṣẹ̀ mọ́ra ní.
Ẹ ṣé, bàbá mi.
This, mo fẹ́ sọ kínní kan, ẹ lọ wádìí nǹkan tí mo fẹ́ sọ yìí. Before the inception of Redeem, kò sí nǹkan tó ń jẹ́ "it is well" ní Christendom. The word "it is well", kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Redeem ló mú wá, and I will tell you the secret behind the word "it is well". I will tell you a lot of Redeem ò mọ secret. Woman tó ṣe sọ̀rọ̀ tán yìí kò mọ secret yẹn, màá yẹ sọ̀rọ̀ alẹ́ yìí. Nǹkan tó bí "it is well", tó bí "it is well" ni wípé tó bá ti ro ẹjọ́ lẹ̀ Redeem, tí a sọ, tí b sọ, tán rí wípé wọn ò lè sọ òótọ́ ọ̀rọ̀ tó yẹ pé wọn ò sọ rí, wọn kàn ní, "Ok, it is well, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́." Ibi tí "it is well" ti jáde nìyẹn. Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ẹ ṣé. Sister Olúwakẹ́mi ṣe wà ń bẹ̀? Oh, Copper Islander ṣe wà ń bẹ̀ yìí ló kàn, ẹ mọ́ bínú. Sister Kẹ́mi, ẹ hold on ná. Oyè oyè bàbá Copper Islander ṣe wà ń bẹ̀?
Mo wà bẹ́ẹ̀ o.
Ẹ tó ti gbọ́ nǹkan táwọn táwọn brother yín nínú Christ ṣe báyìí.
Mo kí gbogbo Mo kí gbogbo lé. Ajá, ẹ máa ń ṣe nǹkan kan tó máa ń dùn mí.
Kí ni mo ṣe? Ẹ mọ́ bínú, in anticipation.
Ṣẹ́rí kìíní yìí, ẹ jẹ́ ká fà á kó já, and I'm so happy pé bàbá mo ní kí kọ́kọ́ gbóríyìn fún yín on the Christian side. On the Muslim side gan, ó ti lọ ọ̀nà oníṣẹ̀ṣe side ìyẹn gan ti lọ jìnnà.
Ó lọ bẹ́ẹ̀ ni, a máa kàn wọ́n báyìí. Ó ní tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀.
People are waking up.
Bẹ́ẹ̀ ni.
People are waking up. Ṣe rí lórí nǹkan tá à ń sọ ní alẹ́ yìí, ẹ má bínú o, Àwa ti ń bọ́ sírọ̀lẹ́ báyìí lọ́dọ̀ tèmi. Tó ti yé yín? Ẹni yìí wọ́n nìbàdàn ló wà, èmi Èkó ló bí mi sí. Wọn ò bí bàbá lákù pásítọ̀ náà. Tó ti yé yín? Ìgbà tó ti kọ́kọ́ wá lálákọ̀ọ́kọ́ yẹn, tó ti take action, ká ló ti take action ni, wọn ò ní padà wá báyìí nà.
Ẹ dúró náà, ẹ jẹ́ àṣẹ báyìí. Lábẹ́ òfin, irú ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n dẹ̀ ní gbogbo evidences wọn lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mòfin nulẹ̀, ọ̀nà wo náà lè fi gbà stop máa yìí láti máa harass wọn?
Bàbá, ẹ ká fò sílẹ̀. Redeem are requiring every lawyer in Lagos State. Ládùúgbò tèmi ká ti máa ó sì bọ́sìn fàájà tí mo ti bá yín sọ, Mos Samuel ẹ tí dá mi lóhùn o. I need T-shirt ti fẹ́ fáwọn èèyàn. Ṣó ti yé yín? Lábò tẹ́ pé ládùúgbò tèmi, Redeem are recruiting every lawyer that is in that area.
Chai chai. So ká tó rí lọ́ọ̀yà bá wa ṣiṣẹ́ gan sìn yìí, torí àti láwọn kọ̀ọ̀kan tí wọ́n ní àwọn ò lè bá wa ṣiṣẹ́ o.
Redeem are recruiting every in that area.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.